Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ò ju kíyàn ní òtítọ́ tí àwọn olóyìnbó máa ń pè ní honesty. Àwọn olóyìnbó náà dẹ̀ tún máa ń sọ pé honesty is the best policy. Tíyàn bá sọ òdodo, òtítọ́ ọ̀rọ̀, a need láti máa tún rántí nǹkan tá a sọ mọ́ because òdodo la sọ. Ìgbà míì tí a bá purọ́, brain wa wọ́n máa ṣiṣẹ́ ní bí aago, torí a ní láti rántí irọ́ ta pa, a ní láti tún parọ́ míì láti fi cover irọ́ ta pa. A ti gbàgbé irọ́ ta pa, a tún fi irọ́ míì cover ẹ̀. But tí èèyàn bá ti sọ òtítọ́ ọ̀rọ̀ in the first place, ìyẹn ò ní láti tún fún brain ẹ̀ ní extra headache láti máa rántí irọ́ ta pa fáwọn èèyàn. A ti mọ̀ pé òtítọ́ ni a sọ fún wọn. Tí a bá ní kán lọ wò ta pé ilẹ̀ ti mọ́, tó bá máa dé ìta, wọ́n á rí pé ilẹ̀ ti mọ́. Tí a bá sọ fún wọn pé ilẹ̀ ti ṣú, tó bá máa dé ìta, wọ́n á rí pé ilẹ̀ ti ṣú. Gbogbo nǹkan tá a bá ń ṣe pẹ̀lú èèyàn, òdodo ni, òtítọ́ ni, because a ní ìbẹ̀rù Ọlọ́run. A dẹ̀ tún fẹ́ máa rántí nǹkan tá a ti sọ mọ́. So we just say it the first time and that's the truth. A lot of times, àwọn tí wọ́n máa ń purọ́, tí ẹ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé, "Ah, lágbájá ó sọ báyìí," ìgbà yẹn ni wọ́n máa wà defensive, lọ́mọ máa jẹsàn mọ́lẹ̀, lọ́mọ máa pariwo, voice wọn á lọ sókè. Àwọn míì tẹ̀ tún máa máa ṣépè mọ́ra wọn. Ṣùgbọ́n tí wọ́n bá sọ òdodo ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀, tó bá tiẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yàn, you be calm and consistent. Nǹkan tó sọ ní àkọ́kọ́, òun náà ló máa repeat. Ìyẹn ò ní láti jẹ́ kí ohùn ẹ lọ sókè, ìyẹn ò ní láti pariwo, ìyẹn ò ní láti wà defensive or arrogant or rude. That's some of the qualities of honest people. Àwọn míì, èèyàn wọn máa wò wọ́n ni pé báwo ni ọ̀rọ̀ wọn ṣe ń dán mọ́ránmọ́rán. Wọ́n tún máa envy wọn because olódodo olódodo èèyàn ni wọ́n. Wọ́n máa ń sòtítọ́, wọ́n máa ń fi ọ̀rọ̀ rora wọn wò kó tó ṣe fún ọmọlàkejì wọn. And most people tó máa ń jẹ́ ẹni tó jẹ́ olódodo èèyàn, wọn kì í lọ́rẹ̀ẹ́ púpọ̀ because wọ́n máa ń choose quality over quantity, because ìgbà míì tí wọ́n bá ti ní ọ̀rẹ́ jù, èèyàn ò ní mọ nǹkan tó máa máa ṣe láàárín wọn. Ìgbà yẹn ni drama máa máa ṣẹlẹ̀ lọ́tùn lósì, gossip, backstabbing. But if you choose your friends wisely, tó yẹ pé ẹ jọ ní similarities kan náà, ọ̀rọ̀ yín á yéra yín. But ẹlòmíì tó yẹ pé onírọ́ ni wọ́n, wàá rí i pé tí wọ́n bá máa choose ọ̀rẹ́, onírọ́ bí ẹgbẹ́ wọn náà ló máa choose because they have something in common. Bí àwọn tó ń mutí ni, ẹni tó ń mutí ń sìn ò lè máa tẹ̀lé ẹni tó ń mutí lọ sí beer parlour lójoojúmọ́. Ọkùnrin tó ń ṣe ṣìnà, mostly àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ó lè jó ní ṣìnà, kì í ṣe gbogbo ìgbà o. Ó lè jó ní ṣìnà ni wọ́n máa cover ara wọn up. Bẹ́ẹ̀ náà lóbìnrin, àìmọye obìnrin tó jẹ́ pé wọ́n máa ṣe ṣìnà, àwọn ọ̀rẹ́ wọn náà oníṣìnà ni wọ́n, so máa cover ara wọn up. A lot of times, tí èèyàn bá kí ń ṣe nǹkan, èèyàn ò kí fẹ́ associate mọ́ ẹni tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn unless you don't have a mind of your own. Then àwọn tó bá jẹ́ olódodo èèyàn, wọn kì í sugarcoat anything. They will just tell you the truth, and sometimes truth might be bitter, truth might be painful. Wọ́n máa sọ fún ẹ gbé kí wọ́n máa báyàn jáde ńsìn, kó wọṣọ red, kó gbé blue lé, kó wọ bàtà green. Ọ̀rẹ́ ẹ tó bá jẹ́ ọ̀rẹ́ àbẹ́bí, àbọ́kọ àbí ìyàwó, á sọ fún ẹ pé gbogbo colour tó wọ̀ yìí kò match. But ẹlòmíì, wọn ò ní sọ fún yàn, wọ́n á máa wò pé táwọn bá sọ fún ẹ, ó máa bínú. But it's good to tell whoever is doing things like this. Ó yẹ kí èèyàn sọ òdodo fún yàn. Ẹ yẹ kó bínú, ẹ yẹ kí èèyàn sọ òdodo fún wọn. That's the good quality of a human being. Kí èèyàn máa sugarcoat anything. Èèyàn ń ṣe Nutella butter.
Tó jẹ́ pé èèyàn máa sugarcoat something for àwọn èèyàn. Ẹ jẹ́ kí èèyàn sọ tòótọ́. So those are the good qualities of honest people. They are so loyal and they are honest people. They got your back. Wọn ò ní dúró síbi tí wọ́n máa ti bà tèèyàn jẹ́. Ibi tó bá rí i pé wọ́n fi ẹnu bà tèèyàn jẹ́, wọ́n á correct wọn. Kì í ṣàwọn ló máa jẹ́ alága ìdúró àti alága ìjókòó síbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó máa bá ti èèyàn jẹ́. And they make good friends. So tí wọ́n bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé they are honest friends, it's good pé ká keep wọn, because irú wọn, wọ́n wọ́pọ̀, wọn á kì í tètè rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa sọ òdodo ọ̀rọ̀ fún wa. Inú lè bí wa, but tá a bá dá nìkan wà, ó yẹ ká jókòó, ká wò àkọsí lágbájá dẹ̀ sọ fún mi yìí o, òdodo ọ̀rọ̀ ló sọ fún mi. But ọ̀rẹ́ tó yẹ pé wọ́n máa purọ́ tàn wá jẹ làwọn míì máa ń fẹ́, tó máa purọ́ tàn wọ́n jẹ lọ́ máa fẹ́, because ẹlòmíì, òdodo ọ̀rọ̀ ó jìnnà sí wọn. It's like illusions tó yẹ pé wọ́n fẹ́ kẹ́lòmíì break. But it's good to be honest, kíyàn ṣe òdodo fún yàn, kíyàn jẹ́ oní òdodo èèyàn, kíyàn máa sọ òtítọ́ fún yàn, because Ọlọ́run pàápàá á fẹ́ràn irú onítọ̀hún yẹn, because a lot of things la máa ń ṣe tá a máa wò pé àwọn èèyàn rí wa, but Ọlọ́run rí wa. So kò dáa ká máa purọ́ fún yàn. Then àwọn tó máa ń sọ òdodo, wọ́n máa ń grow thick, thick skin, because a lot of times àwọn èèyàn máa ridicule wọn, wọn ò ní fẹ́ máa sọ̀rọ̀ wọn fónítàn. Wọn á ní à nǹkan tó máa sọ ó lè bí àwọn nínú. Too bad, but just grow your thick skin. Má yẹ kí nǹkan tí àwọn èèyàn bá sọ níta, má yẹ kó affect ẹ. Just be truthful. Kò sí nǹkan tí èèyàn ṣe láyè tí kò ní èrè o. Búburú ó lérè, dáadáa náà lérè, but ó dáa ká máa sọ òdodo fún àwọn èèyàn. Then nígbà míì, ẹ tó bá ń sọ òdodo, àwọn èèyàn máa rò pé ó rude. No, wọn ò rude, because ẹlòmíì, wọn ò fẹ́ kí èèyàn sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn, so wọ́n máa wò pé they are rude, ẹ wọ́n kàn máa sọ ọ̀rọ̀ ni. Kì í ṣe pé wọ́n kàn máa sọ̀rọ̀, but òdodo ọ̀rọ̀ ló ń sọ fún ẹ. Ọ̀nà rèé, ìgbẹ́ rèé, èwo ló fẹ́ choose nínú ẹ̀? Ẹbí gidi, ọkọ gidi, ìyàwó gidi, ẹ̀gbọ́n gidi, àbúrò gidi, ọ̀rẹ́ gidi, ẹni tí à ń bá ṣiṣẹ́ gidi, ó yẹ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Tá bá tiẹ̀ máa sọ pé èèyàn rude, just be rude and be truthful. Kì í ṣe pé kíyàn rude pé kíyàn búyàn o, but ẹlòmíràn máa kà sí pé ó kàn máa sọ ni, ó máa sọjú abẹ níkò. Yes, ó máa sọjú abẹ níkò because òdodo ló ń sọ fún yàn. Then another quality táwọn honest people máa ní ni pé they own up to their mistakes, because kò sẹ́ni tó perfect nínú gbogbo wa. Tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, they will own up to it. Wọ́n máa sọ fáwọn èèyàn pé, "Ah, mo máa ṣe mistake o, I'm really sorry." Wọn kì í jẹ́ kí ego wọn get in the way láti sọ sorry fún yàn, because nobody is perfect nínú wa. A máa ṣẹra wa. Gbà míì, situation ó lè jẹ́ kíyàn wà carried away, kíyàn ṣe nǹkan míì tó yẹ kó kíyàn ṣe, or kíyàn sọ nǹkan míì tó yẹ kó ṣe, but they will step back and think about it. Tó bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn, ah, wọ́n á ní, "I'm sorry." Ojú ò ní tì wọ́n láti sọ sorry. But àwọn tó jẹ́ pé onírọ́ ni wọ́n, wọn kì í lè sọ sorry, and some of them, wọn kì í ní empathy for anybody, and they are always right, and you can't be always right every time, because ẹlẹ́ran ara ni gbogbo wa. We have to be able to kí àwọn èèyàn lè criticize wa, ká accept ẹ̀. Tó bá criticize wa, ká jókòó: is it truthful or is it a lie? Because nobody is perfect among us. But nílé ayé yẹ ká ṣe òdodo, because tí àwọn èèyàn tí wọ́n bá tiẹ̀ rí nǹkan tá à ń ṣe, Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Are we the same person níta? Are we the same person nínú ilé? We can fool people o, but a lè fool Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ sí nídìí àbòsí. Rere lolúwa o. Kí Ọlọ́run ọba tó dá ojú òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ o. Inú wa á dùn, a ní ṣàárẹ̀, a ní gbọ́ News ìbànújẹ́ lórí ara, lórí ẹbí, lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.